Mo tún kí wa o, gbogbo àwọn tá à ń wò mí káàkiri orígun mẹ́rẹ̀ẹ̀rin àgbáyé níbikíbi tẹ́ ẹ sì lè máa gbọ́ mi, tẹ́ ẹ sì lè máa wò mí kedere. Ẹ mà tún kó àbọ̀ sórí ètò yín, ètò wa, Ìtàn Yorùbá, pẹ̀lú ọmọ yín, ọ̀rẹ́ yín, olólùfẹ́ yín, Lájí Abbas, tí gbogbo èèyàn ń pè ní Olùkọ́ Àgbà. Gẹ́gẹ́ bí ojúṣe wa nílẹ̀ Yorùbá láti máa fi àwọn nǹkan àṣà àti àwọn nǹkan àrísàmì tí a ṣẹ̀dá dá fún wa hàn, ọ̀kan rú ẹ̀ wá ni eléyìí tí a fẹ́ fi hàn wá yìí. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ ayé òde òní ni wọn ò mọ ìta fẹ́ fi hàn wá yìí o. Bàbá wa, ẹ kú iṣẹ́ o.
Ẹ káàárọ̀.
Ẹ tẹ̀ bá wa dárúkọ yín fáwọn èèyàn tí wọ́n ń gbọ́ wa káàkiri àgbáyé tẹ́ sì ń wò wá.
Orúkọ mi ni Waheed Giwa, tí ọgbọ̀n yẹn mọ̀ sí Bàbá Olóyin ní Òkè Àdó.
Nílùú wo?
Ní ìlú Ìbàdàn bíi.
Ẹ bàbá wa, Bàbá Olóyin, kí ni eléyìí tí ẹ̀ ń ṣe? Arípẹ́ ń gé kan fún àwọn èèyàn.
Afárá oyin eléyìí a ṣe tó kó dé ni.
Afárá oyin.
Afárá oyin tí àti ìyọyin kò nu ẹ̀hún lélẹ̀, bó ṣe máa ń wá látòkò lélẹ̀.
Tẹ́ ń pè láfárá oyin ni.
Ògidì oyin lélẹ́yìí tí ó làbùlà.
Àwọn eléyìí á rí pé eléyìí ó tún ṣe lójúju, ó dàbí ọsàn.
Afárá tuntun lélẹ́yìí tó ń ṣe sínú ẹ̀yìn. Afárá eléyìí ti pẹ́. Afárá bíi ọdún kan sọdún kejì lélẹ́yìí, ṣùgbọ́n afárá tuntun lélẹ́yìí jẹ́ pé inú ẹ̀ afárá yẹn funfun. Àwọn afárá eléyìí wọ́n brown, àwọn míì á dúdú. Tábàrà bá ti pẹ́ bí ọdún kan, ọdún méjì, bó ṣe máa ń rí nìyẹn.
A sì tó ráwọn oyin náà tí wọ́n ń sùúrù bò.
Bẹ́ẹ̀, oúnjẹ wọn ni.
Ẹ ṣé oyin kí ni wọ́n ń ṣe é fún gan? Kí làwọn máa ń ṣe?
Àwọn ń ṣe oyin yìí fún jíjẹ nínú ilé wọn.
Fún jíjẹ tí wọ́n gangan ní èrò wọn.
Òun ni nínú ilé wọn pé káwọn jẹ oyin ní tiwọn. Àwa alọ́ǹko à ń jà wọ́n lólè ẹ̀ ni. Ṣùgbọ́n àwa tá à ń sìn, àwa mọ̀ pé tó bá ṣe oyin, wọ́n máa ń ṣe ju ìwọ̀nba tí wọ́n máa ń jẹ lọ. Wọ́n máa ń ṣe oyin pé ní àsìkò òjò, tójò bá ti ń rọ̀, wọn ò ní ráyè lọ jáde lọ ṣe iṣẹ́. Wọ́n wá ṣe oúnjẹ sínú ilé wọn pé tójò bá ti ń rọ̀ o, káwọn rí nǹkan táwọn ó máa jẹ. Ìgbà ẹ̀rùn lóyin ń ṣe oyin tó bá pọ̀ bẹ́ẹ̀, wọ́n á ṣe sílẹ̀ fún pé tó bá ti di pé òjò ti ń rọ̀, táwọn ò ní ráyè máa jáde lọ, káwọn máa rí nǹkan jẹ. Ọ̀pọ̀lọpọ̀ máa ń sọ pé ìgbẹ́ wọn, ìgbẹ́ wọn ni. Ìgbẹ́ wọn kọ́ o, oúnjẹ wọn tí wọ́n ń jẹ ni.
Oúnjẹ wọn ni, kì í ṣe ìgbẹ́ wọn.
Ìgbẹ́ wọn, oúnjẹ wọn tí wọ́n ń jẹ ni.
Bàbá wa, tá a bá wá ń béèrè, a rí i pé irú ìta bá rí báyìí tó ṣe pé bó láṣẹ wá sọ di oyin pẹ̀lú gbogbo tí ń bẹ ara rẹ̀, torí bàbá yá mọ́tẹ́ mọ́ rọ́nù gò ọgbọ́n òun lẹ́mú.
Ohun tá a kàn máa ṣe pé a máa fún eléyìí kó nú ẹ̀ ni.
Bó lẹ́ ṣe fún un?
À á fún un, tá bá mú sìn, à á kó sínú ibì kan, à á gé àwọn kíní kéékèèké. Ó níbi tá a máa kó sí, à á dà kó, à á kàn sun, à á ṣe kó nú ẹ̀, à á yọ oyin kó nú afárá yìí. Tá bá ti yọ oyin kó nú afárá, Ó ti ń kán fúnra rẹ̀.
Iná ní kán tó lọ́wọ́ yìí.
À á yọ kó nú ẹ̀ ni. Tá bá ti tẹ̀, tá bá ti kó sínú ibì kan, tá fi kan tẹ̀, tá bá tẹ̀ mọ́lẹ̀, tá gbẹ́rù lé sìn, oyin yẹn á jáde. Afárá wà lọ́tọ̀, oyin á wà lọ́tọ̀. Ṣùgbọ́n bó ṣe wà yìí náà, èèyàn lè jẹ báyìí.
Ó ṣe é jẹ báwọn.
Bẹ́ẹ̀ ni.
Mo rí pé ń gé fáwọn èèyàn náà táwọn èèyàn ń jẹ látàárọ̀. Bàbá wa, bó lè yóò ṣe wá dá ojúlówó oyin mọ̀ àti ayédèrú oyin? Ṣé eléyìí ní ṣe báyìí ojúlówó ni?
Ojúlówó oyin eléyìí tí ò làbùlà tẹ́yìn náà ti rí.
Bẹ́ẹ̀ ni.
Bó ṣe ń wá látòkò lélẹ̀.
Bó ṣe ń wá látòkò nu.
Bó ṣe ń wá látòkò lélẹ̀. Ẹni tó bá dẹ̀ ti rí oyin báyìí, ẹ ti mọ̀ pé ó yàtọ̀ sí oyin pé a lọ kó inú igi, a lọ kó oyin bì kan. Nítorí oyin pé oríṣiríṣi.
Ó tún póríṣiríṣi.
Oyin pé oríṣiríṣi o. Oyin gidi wà lọ́tọ̀, oyin ṣúgà wà lọ́tọ̀.
Bó láṣẹ wá dá wọn mọ̀ yàtọ̀ síra wọn? A mọ̀ yí pé torí èmi ti mọ̀ yín ti pẹ́, kì í sọdún 10 ilé Bàbá Olóyin, Bàbá Olóyin ẹ pé méjì lókè Adó ní Ìbàdàn bí.
Bẹ́ẹ̀ ni o, Ọlọ́run ló ṣe bẹ́ẹ̀.
Ṣùgbọ́n àwọn.
Ìtorí a kì í fi ọgbọ́n kọ́gbọ́n kan kún. Ẹni tí ò bá dẹ̀ ti fọgbọ́n kọ́gbọ́n kún oyin, ẹ rí i pé mo ti wà mí sìn, kò ń ṣọ̀rọ̀ ọdún 10.
Bẹ́ẹ̀ ni.
Ẹnì kan mo dẹ̀ lóyún mi rí kó mi padà pé kò ṣòyìn gidi.
Àmì ìyàwó ẹ̀ débi gan máa ń júwe ọ̀dọ̀ yín fún.
Ìtorí àwo ò ní sọ pé kò rí bẹ́ẹ̀. Òun lè sìn, tẹ́ bá wo oyin, tẹ́ bá wo yìn, tẹ́ bá wo orí ẹ̀, ẹ rí i pé bí ìgbà tẹ́ pé wọ́n da asẹ́kun bò bí nẹ́ẹ̀tì bò náà dáwọ́ ẹ̀. Òun lè là ń pè ní capping. Oyin tó mature lélẹ́yìí. Tóyin ò bá mature, àwọn kòkòrò yẹn wọn ò ní dí orí ẹ̀ báyìí.
Ojú dálì.
Ojú dáre tó ti mature. Tí ò bá mature, wọn ò ní di ló báyìí. Tẹ́lẹ̀ bá wà mí bàtẹ́ bá gbé síbi kan sìn, ọdún 10, ogún ọdún kan kò ní ṣe. Ìtorí tójú yóò bá ti di, tó bá ti dálu pé wọ́n dálu, nǹkan kan ò ní ṣe. Á wà bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ni.
Bàbá wa, tó ráwọn èèyàn lè fẹ́ ra oyin káàkiri orígun mẹ́rẹ̀ẹ̀rin àgbáyé, bó ẹ bá wa fi òǹkẹ̀rọ yín ta fún àwọn èèyàn ní ṣókí, bàbá wa.
Ẹ lè pè mí sórí 080 6.
080 70.
70. 670.
670.
133.
133.
45.
45. Ẹ tó bá ń tó pè lẹ́ẹ̀kan sí bàbá wa.
080.
080.
670.
670.
133.
133.
45.
45. Òun náà lẹ ti gbọ́ òun lọ́dọ̀ bàbá olóyin ní Òkè Adú. Inú o bá a ṣe ń ṣe oyin ní o, afárá oyin rèé o, ojúdá oyin ní tí èsè gbàrọ̀ gùdù. Títí gbàdá tó máa pàdé lórí ètò yín, ètò wa, Ìtàn Yorùbá, pẹ̀lú ọmọ yín, ọ̀rẹ́ yín, olólùfẹ́ yín, Lájí Abbas. Ire o.